Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ ká máa sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tó kú dédé àsìkò yìí o, ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ tó ti láǹfààní láti máa gbọ́ wa. A mà tún gbédé o. Ọ̀rọ̀ ńlá tó jáde òun la ní a tó fi tó yín létí o. Ìròyìn ńlá tó jáde òun la ní a tó fi tó yín létí o. Èèmọ̀ rèé, wàhálà ń bọ̀, ìjà ló fẹ́ ṣẹlẹ̀ yìí. Ọlọ́run má jẹ́ á rí ogun world war. Ìjẹ́ ẹ mọ̀ pé ṣáájú ohun gbogbo, a gbọ́dọ̀ kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ fún wa, tó jẹ́ pé ní ìgbàkígbà tá a bá ti kúrò lórí ètò, kíkúrò tá a bá kúrò, dídé tá a bá padà dé, ẹ̀yin náà la máa ń dé bá. A dúpẹ́ o lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ojú òní tì yín, a máa rí yín bá. Àtẹ̀yin tẹ́ jẹ́ bàbá fún wa, àtẹ̀yin tẹ́ jẹ́ màmá fún wa, àtẹ̀yin tẹ́ jẹ́ gbọ̀n, àtẹ̀yin àǹtí, àti gbogbo èèyàn tẹ́ pé bóyá ètò ìjàbúrò sáwà náà, a dúpẹ́ lọ yín, torí pé mo máa ń sọ nǹkan kan lórí ètò yìí pé ká dáná sílẹ̀ kárẹ̀ ní bánijẹ́, òré ńlá ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Quadri Hamzat òun náà ló kọ́ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ṣé ẹni lè ta gbé wa lọ́tẹ̀ yìí? Mo máa kọ́kọ́ rán yín létí nǹkan kan tó jẹ́ pé ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Òun náà ni wàhálà tó wáyé láàrin Russia àti Ukraine. Ẹni pé títí di ìgbà tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn ò tí ì tán lẹ̀. Ètò fi ń yé wa ni pé ogun ogun kì í bí ọmọ tó rọ̀, ọmọ líle ló ń bí. Ọ̀rọ̀ náà wá ń di eré ni àwàdà ni, eré ni àwàdà ni. Ẹ wò gbà tí Russia, tí President Putin tó ti wọ ṣòkòtò kankan náà pẹ̀lú ẹni tó jẹ́ president orílẹ̀-èdè Ukraine, ìlú dahoro, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti ṣòfò, wàhálà ti ṣẹlẹ̀, gbogbo àwọn ìgbèríko ó pa lọ́lọ́. Ibi tí mo wá lọ ń bẹ̀ ni pé president Russia ó ti wá dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. President Russia ti dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Russia president ti jáde o, ó ti fi ìkìlọ̀ ránṣẹ́ sí àwọn ààrẹ West Africa, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti gbogbo àwọn members tó jẹ́ ọmọ ẹgbẹ́ West Africa countries, ìyẹn àwọn ECOWAS pátápátá. President Putin ní òun ò gbọ́dọ̀ rí kí wọ́n lọ kó ogun jà wọ́n ní Niger o. Ó dàbí ọ̀rọ̀ ìkìlọ̀ tí Putin fi ránṣẹ́. Ó lóun ò gbọ́dọ̀ rí kán lọ kógun jà wọ́n ní Niger o. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n wá kí n káàbọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ sáré fẹsẹ̀ kan káfíyà sí ọ̀dọ̀ iléeṣẹ́ tó ṣonígbọ̀wọ́ ètò yìí, iléeṣẹ́ OEA Herbs. Wọ́n ní á kí gbogbo ẹ̀yin yẹn pé àlàáfíà yóò ní di fíafíà o, wọ́n lẹ̀ ní ṣàìsàn. OEA ní ká sọ fún yín pé ẹnikẹ́ni tí àìsàn tàbí àrùn tó bá ń yọ lẹ́nu, wọ́n ní ká ẹ pé àwọn ẹ̀yin kan sọ irú àìsàn tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu, ẹ sọ fún wọn. Ojú ẹsẹ̀ náà máa fún lóògùn tẹ́ máa lò sí táìsàn náà ó dẹ̀ kúrò tàbí àrùn. Àgàgà gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ rí nǹkan kan tó dàbí ogun bí ìdíwọ́, ìdènà tí ò jẹ́ kíṣẹ́ yín ó lọ déédé, àbáwọn nǹkan kan tẹ́ fẹ́ gbà tí ọwọ́ yín ò tẹ́, tọwọ́ yín ò tó. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ gbọ́dọ̀ gbìyànjú láti jẹ́ pé ká ẹ béèrè fún nǹkan kan tó ń pè lọ́ṣẹ túdè?
Ọṣẹ Túdè yẹn, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ọ̀nà bá ti dí mọ́ lórí àdáwọlé kan tàbí lórí nǹkan kan tó ń bà wọ́n lọ́kàn jẹ́, tẹ́ bá rọṣẹ Túdè tẹ́ fi wẹ̀, gbogbo tó dàbí spiritual problem lára yín á dẹ̀ kúrò ń bẹ̀. Ẹ gbọ́ polówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà tẹ́ máa fi pe ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn òun ló jẹ́ wọn lógún níléeṣẹ́ OEA. Fóònù nọ́mbà ẹni tó níléeṣẹ́ rèé: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ẹ mú gbàgbé pé ọ̀rọ̀ President Putin torílẹ̀-èdè Russia, lára àwọn ìkìlọ̀ tó fi ránṣẹ́ òun nìkan tí à ń jíṣẹ́ fún yìí o. Ìròyìn kan ló jáde tó sọ pé Russia ó ti fi ìkìlọ̀ ránṣẹ́ o sí ECOWAS wípé wọn gbọ́dọ̀ lọ fi ọmọ ogun kojú àwọn Niger o. Ìròyìn ńlá gbà lélẹ́yìí jẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló jẹ́ pé àgán bẹ̀rù Russia. Wọ́n mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa nǹkan ogun, àwọn Russia wọ́n Ọlọ́run fún wọn ní òye nípa kájagun. Russia wá sọ̀rọ̀, ó dẹ̀ fi ọ̀rọ̀ ránṣẹ́. Ìròyìn sọ pé orílẹ̀-èdè Russia ti kìlọ̀ fún àjọ ECOWAS lórí fífi ọmọ ogun ránṣẹ́ láti kojú àwọn adìtẹ̀gbà ìjọba ní Niger. Ó ní ìgbésẹ̀ yìí ó lè dá wàhálà tí kò ní parí bọ̀rọ̀ sílẹ̀ o. Ṣe é gbọ́ nǹkan? Ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí, látẹnu ààrẹ orílẹ̀-èdè Russia ló ti jáde. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ kankan ò ní jáde síta ní orílẹ̀-èdè àfi tí ààrẹ bá mọ̀ nípa ẹ̀? Nínú àtẹ̀jáde kan láti iléeṣẹ́ òkèrè, Russia ní ìkìlọ̀ yìí tó jáde lọ́jọ́ Ẹtì, ìyẹn lọ́jọ́ Jímọ̀ tó kọjá, wọ́n ní èyí tó ní kí wọ́n má ṣe kó ọmọ ogun lọ jà Niger. Àtẹ̀jáde náà sọ pé a ní ìgbàgbọ́ pé rírán ọmọ ogun lọ sí Niger kì í ṣe ọ̀nà àbáyọ, kàkà bẹ́ẹ̀ yóò dá wàhálà sílẹ̀ ní o, tí kò sì sí ẹni tó lè sọ ìgbà tí wàhálà náà yóò dópin. Yóò túbọ̀ dákú ìṣòro tí agbègbè Sahel ń kojú báyìí ni o. Ìkìlọ̀ yẹn wá látọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Russia. Àwọn olórí iléeṣẹ́ ológun ní orílẹ̀-èdè ECOWAS á ní wọn ó tún ṣe ìpàdé míì ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, èyí tí yóò dá lórí bí wọn yóò ṣe ṣètò àwọn ọmọ ogun tí yóò lọ kojú Niger. Kódà gan, lọ́wọ́lọ́wọ́ báyìí, ààrẹ Ivory Coast Alassane Ouattara ó ti sọ pé òun yóò kó ọmọ ogun tó lé ní 1,000, òun ó kó ránṣẹ́ kojú àwọn ológun Niger ní o. Amẹ́ríkà, France àti European Union, wọ́n ní àwọn wà lẹ́yìn ìpinnu tí yóò dá ìjọba padà fún ààrẹ Mohamed Bazoum tí wọ́n yí àga mọ́ nídìí. Níròyìn yẹn bá ṣe lọ́wọ́ ìsàlẹ̀ ló fòfẹ́ rẹ̀, ló kó àwọn ọmọ ogun dìde, ló ní Ivory Coast wọ́n ti ṣetán láti kó àwọn ọmọ ogun bíi 1,100 ọmọ ogun kalẹ̀ fún ECOWAS láti lọ kojú Niger. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á bi ara wa léèrè pẹ̀lú ibi tí nǹkan dé dúró yìí. Ẹ rí i pé àfikọ́ lọ́n kó ṣàánú. Ẹ gbọ́ ìkìlọ̀ tó wá látọ̀dọ̀ President Putin tó sọ pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, wàhálà ńlá tí ẹnìkankan ò lè sọ ìgbà tí yóò parí òun ló máa dá sílẹ̀ o. Àti wàá mọ ìgbà tí yóò parí náà lóòótọ́. Kí la fẹ́ ṣe? Ọ̀nà wo ni ààrẹ Tinubu fẹ́ gbà Gẹ́gẹ́ bí ààrẹ àjọ ECOWAS àtàwọn àti gbogbo àwọn ìgbìmọ̀ ECOWAS, ọgbọ́n òun náà fẹ́ dá sí i. Russia ti fohùn ránṣẹ́ indirectly. Ìtàn sọ ni pé àwọn sì wà lẹ́yìn Niger. Amẹ́ríkà, France àti gbogbo àwọn European Union, wọ́n làwọn wà lẹ́yìn ìpinnu àwọn ECOWAS. Ọlọ́mọmọ̀jà arógun World War bí eléyìí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ìròyìn tó jáde níbẹ̀ nìyẹn o. Bákan náà, ìròyìn kan rèé tó sọ pé, ǹjẹ́ ẹ ti gbọ́ o, ìdí márùn-ún rèé tí iye owó náírà sí dọ́là tí ó fi ń peléke sí i. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló ti wà ní ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà nídìí tí iye owó náírà sí dọ́là tó ṣe ń peléke sí lójoojúmọ́. Àwọn ìbéèrè yìí àwọn ló ti bẹ̀rẹ̀ ní àsìkò nítorí ọ̀wọ́n gógó gbogbo nǹkan tó gbòde tó sì ń wáyé lójoojúmọ́. Èyí ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 14 oṣù kẹfà tí owó dọ́là tó sì ń gòkè sí ní ojoojúmọ́, tí èyí sì mú ìdààmú bá àwọn ọrọ̀ ajé, nítorí àwọn èèyàn wọ́n máa ń ra àwọn nǹkan wá láti òkè òkun ju àwọn ohun tí wọ́n ń lò lọ ní abẹ́lé. Àwọn ìdí rèé o tí owó náírà sí dọ́là tó fi ń peléke sí i. Àdínkù ti bá iye owó dọ́là tó ń wọlé sí àpò ìṣúná Nàìjíríà ju ti tẹ́lẹ̀ lọ. Ohun àkọ́kọ́ tó ń fa náírà kó máa kéré sí dọ́là lójoojúmọ́ ni pé iye owó dọ́là tó wà ní àpò ìṣúná Nàìjíríà, wọ́n ló ti kéré sí o ju ti tẹ́lẹ̀ lọ. Kí ìjọba tuntun yìí kó tó mú àyípadà bá iye owó dọ́là sí náírà, báńkì àpapọ̀ Nàìjíríà ní àwọn èèyàn máa ń lò, báńkì àpapọ̀ Nàìjíríà làwọn èèyàn máa ń lò láti fi san owó ilé ẹ̀kọ́ ní òkè òkun àti láti dúnàdúrà fún àwọn ìdókòwò lókè òkun. Àkọsílẹ̀ CBN eléyìí tí wọ́n gbé jáde fi hàn pé ìdá 8 ní iye owó tó ń wọlé o láti ilẹ̀ òkèrè sí Nàìjíríà fún àdínkù fún eléyìí tó kọjá. Iye owó dọ́là tó ń wọlé ó kéré sí eléyìí tó ń jáde. Ohun kejì òun ni pé iye owó dọ́là tó ń wọlé sí Nàìjíríà, wọ́n ló kéré sí iye owó náírà tó ń jáde. Èyí túmọ̀ sí pé dọ́là kò wọlé tó bó ti yẹ. Bákan náà sì rèé, ọrọ̀ ajé Nàìjíríà òun ló máa forí ṣánpọ́n nípa rẹ̀. Ohun tó ń fa eléyìí ni pé àwọn tó ń wọlé láti òkè òkun sí Nàìjíríà, wọ́n ti kéré láti ìgbà tí báńkì àpapọ̀ Nàìjíríà ti gbé àwọn àṣẹ tuntun léde, eléyìí tó mú ìdọ́gba tó mú bá títà dọ́là ní owó báńkì àti gbogbo ìgbésẹ̀ tí báńkì ń gbé. Ìgbésẹ̀ tuntun tí CBN gbé jáde òun lẹ́lẹ́kẹta. Àwọn ìgbésẹ̀ tuntun kan bẹ tí báńkì àpapọ̀ Nàìjíríà CBN gbé jáde láti ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2023. Wọ́n níyẹn náà ti mú kí owó náírà kó kéré sí dọ́là láti ìgbà náà títí di àsìkò yìí. Lára àwọn ìgbésẹ̀ náà òun ni láti mú ìdọ́gba bá iye tí àwọn èèyàn ń ra owó ilẹ̀ òkèrè ní báńkì àti àwọn ibòmíràn tí kìí ṣe báńkì àmọ́ tí wọ́n ti ń ta àwọn owó ilẹ̀ òkèrè. Nígbà náà lọ́hùn, iye tí wọ́n ń ta owó ilẹ̀ òkèrè ní CBN ó yàtọ̀ sí iye tí wọ́n ń tà á ní àwọn ibòmíràn. Àmọ́ ìgbésẹ̀ tuntun CBN náà ó mú kí báńkì àpapọ̀ náà kó yọ gbèdéke kúrò, tó sì mú kí ìdọ́gba kó dé bá wọn. Ìlérí ààrẹ Nàìjíríà Bọ́lá Tinubu, iye tí wọ́n ń ta owó dọ́là ní báńkì àpapọ̀ tí ó fa àlàfo láàrin báńkì àti iye tí àwọn oníṣòwò dọ́là tí wọ́n ń tà á, tí wọ́n ṣe fi àyè sílẹ̀ fún ìwà màgòmágó àti àjẹbánu ní ẹ̀ka náà. Àìsí òtítọ́ ní ẹ̀ka náà òun ló fà á tí ààrẹ Tinubu, báńkì àpapọ̀ lágbàáyé, àjọ IMF àti àwọn àjọ mìíràn lágbàáyé tí wọ́n fi bu ẹnu àtẹ́ lu ọ̀nà tí CBN ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní eléyìí ó mú kí àwọn olùdókòwò láti ilẹ̀ òkèrè kí wọ́n sá sí ẹ̀yìn fún Nàìjíríà nítorí àìdọ́gba iye owó náírà. Àmọ́ o, àyọkúrò náà yóò fún àwọn olùdókòwò ní àǹfààní láti dúnàdúrà níye tó wù wọ́n, tí yóò sì fún wọn láǹfààní fún ọrọ̀ ajé wọn. Èyí mú kí ọ̀wọ́n gógó kó bá àwọn dọ́là tí àwọn èèyàn sì ń rà ní iye tó lé ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lè kàn yàn léegun. Èròǹgbà CBN tuntun, ohun tí ìjọba tó fẹ́ ni láti mú àdínkù bá màgòmágó tó ń wáyé ní ẹ̀ka báńkì ní Nàìjíríà ní ọ̀nà láti lè mú owó wọlé sí Nàìjíríà ní abẹ́lé. Àmọ́ bí iye owó tó ń jáde bó ṣe pọ̀ ju eléyìí tó ń wọlé lọ yóò mú ìfàsẹ́yìn díẹ̀ Bá ètò náà ní ojú ọ̀nà iye tí owó tí wọ́n ń ta dọ́là bó ṣe ń gòkè sí 930, èyí tó peléke sí ju 768 tí wọ́n rà ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2023 lọ. Làwọn èèyàn bá béèrè pé kí ló wá kàn báyìí, kí ni nǹkan tá a fẹ́ ṣe sí i? Àwọn tó jáwọn onímọ̀, wọ́n ní ó ṣeé ṣe kí ọ̀wọ́n gógó náà kó tẹ̀síwájú ju oṣù kẹfà, tí yóò sì máa lọ síwájú lọ, yóò sì máa lọ síwájú lọ sí ẹ̀yìn, yóò máa lọ wájú lọ sẹ́yìn. Bákan náà ni wọ́n ní irú àsìkò yìí ti wáyé ní ọdún 2016 sí ọdún 2017, eléyìí tó mú kí iye owó náà kó wọ́n gógó nígbà náà lọ́hùn-ún. Àmọ́ àtúnṣe CBN tí wọ́n ṣe nígbà náà, ó mú kí iye owó náà kó dọ́gba, tí yóò sì wálẹ̀ sí 520 sí 360 nígbà náà lọ́hùn-ún. Àmọ́ ní báyìí, ó ṣeé ṣe kó tó bí ọdún kan sí i, kó tó bí ọdún kan sí i, ọdún kan àbọ̀ kí ìdọ́gba náà kó tó lè wáyé. Làwọn èèyàn bá pariwo pé ha, ṣé bá ṣe máa bá lọ rèé? Ṣùgbọ́n àdúrà wa ni pé Ọlọ́run tó ń ṣe gbogbo nǹkan kò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ já máa dágbére, ṣùgbọ́n kó tó di pa lọ, iléeṣẹ́ Kiblatain, wọ́n ní a sọ fún yín pé gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí Umura December, iléeṣẹ́ Kiblatain ní ká sọ fún yín pé ó ti jáde báyìí o, àǹfààní ti sílẹ̀ báyìí o fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà lókè òkun. Wọ́n ní a sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umura ti December, wọ́n ní a sọ fún yín pé ààyè ti sílẹ̀ báyìí o. Tẹ́yin náà bá fẹ́ lọ sí Umura December, ẹ tètè pè wọ́n o, ẹ sọ fún wọn o, kẹ́lẹ́ gbọ́ lórí ètò Quadri Hamzat pé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel ipe wọ́n sọ pé Umrah December ti sílẹ̀ báyìí fẹ́yìn tẹ́ fẹ́ lọ ṣe prayer ní Saudi Arabia, tẹ́ fẹ́ lọ sí Umrah ní December. Ẹ jẹ́ fún yín nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ pè wọ́n. Tí n bá ti fún yín nọ́mbà yẹn tán, màá wá play ìpolówó wọn fún yín. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun ló kọ́ mi.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.